Ó wá pẹ̀gbẹ́ ẹ̀ jáde àbí kí ló dé?
Tó jẹ́ ẹ̀dá mi, mo kà orú mu mi.
Orunú mú ẹ.
Màámi, ẹ máa wọlé, ẹ má dára yín láàmú, ẹ jókòó.
Kí ló dé ògbọ́ ẹgbẹ́ ẹ sọ pé orú mú láti inú?
Wọ́n tún ti gbá wọn ni.
Ege.
Customer dáadáa ni wọ́n.
Ó tún ti lọ dowó nù lọ́dún yìí.
Màámi, mo ti sọ fún wọn pé tán bá fẹ́ lọ àjàbí umra, Ali Yusuf International Travels and Tours ní kó bá lọ. Àìmọye èèyàn tí mo ti introduce wọn tó ẹni pé wọ́n délé báyìí, wọ́n ń dúpẹ́ ni. Ziyara ọ̀fẹ́ ní Mecca àti Medina, accommodation wọn kò lẹ́gbẹ́, hospitality wọn báyìí 100% ni. Hòtẹ́ẹ̀lì tó máa gbà fún yín báyìí, ẹgbẹ́ aram ló máa wà. Mo ti sọ fún àwọn ni wọn gbọ́.
Ah, Ali Yusuf.
Kí ló tún dúró dè? Máa bọ̀ ní Àlù Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Blue Road, Sùúrùlérè, Lagos, 08035124441. Ọ́fíìsì wa wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Àlù Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run.
Ojú tó lé tẹlifíṣàn lóde, ẹ̀yin ará, ẹ̀ mọ́ wá wò wá o. Ó mọ́gbọ́n wá, ó tún mú làákàyè wáyé. Ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́ o, ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́. Ẹ̀yin èèyàn wá, ojú tó lé tẹlifíṣàn ó ní ẹ máa wò nígbà gbogbo. Bẹ́ẹ̀ bá bẹ nílé, ẹ ń bẹ nínú mọ́tò ni, ọ̀bẹ níbi iṣẹ́, oníṣẹ́ ọwọ́, ìwọ lákọ̀wé, bọ́ wà níléèwé ńkọ́, máa ń wojú tó lé tẹlifíṣàn. Bó jẹ́ níṣẹ́ ọwọ́ ni ọ́, bó ṣe níṣẹ́ oṣù, ojú tó lé tẹlifíṣàn ní bàbá kàmbólójọba nínú mú. Ẹ mọ̀ pójú tó lé tẹlifíṣàn ìjọba láàrin gbogbo gbogbo tẹlifíṣàn yìí pátápátá.
Yeshua.
صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. صلاة كاملة تامة دليلة مكمولة دائمة إلى ملك الله، مضاعفة لا أضعاف أضعاف على ما في علم الله، مغلوبة بنفسها على سر الكل في سر الكل في سر. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. الحمد لله. Adúpẹ́ fún Ọlọ́run. Ẹ dákun, ẹ jẹ́ ọbẹ̀ lẹ́ẹ̀kẹsì. Ẹ jẹ́ ká wí kókó mẹ́ta.
Alhamdulillahi Rabbil Alamin.
Téèyàn bá lóun fẹ́ ṣe nǹkan láyé, kó rò kó fẹ́ ṣe, tọ́lọ́run bá ní kó ṣeé ṣe, kó dúpẹ́ fọlọ́run. Afáwa tàbí wọ́n ní pé àwọn fẹ́ ṣe nǹkan báyìí, Ọlọ́run wá ní kí nǹkan náà kó bá wa láyé. Ọlọ́run, alhamdulilayi o. Àbájáde níbo la wà? Ayé. Mo ní ṣé ẹ ti dúpẹ́ fọlọ́ dáadáa báyìí?
Alhamdulillah.
Ọlọ́ba fún yẹn ní gbogbo both hell and heaven. The only thing tó fẹ́ ká súnmọ́ sọ náà ni pé alhamdulilayi rabbil alamin. Ẹnu bá ṣe àjókòó yìí, ní tó bá lè ṣe díẹ̀ bá téèyàn bá tó bí ṣe ń pa rẹ̀ bí ṣe ń pè rẹ̀ àbí àbátara náà. Alhamdulillah, alhamdulillah, alhamdulillah. Kí má máa waste the time because àwọn oníke wọn máa ní pé bí kò ní màkàm yóò dá ilẹ̀ kásì. Abẹ́ lọ́ǹtì mo kí gbogbo àwọn afárá tó ń bẹ níkàlẹ̀ asàkùnrin àlàyé. A lè kí gbogbo àwọn ọba, àwọn ọlọ́lá, àwọn ẹ̀gbọ́n wa, àwọn akọrin from A to Z. Nítorí àsìkò ni mo fi ń ké ẹ̀dá kan mo fà ní Muhammad. Mo fi àwọn Alhaji wa Taofik Al-Mubarak.
Àwọn mélòó ni?
Mo fi kí gbogbo àwọn afárá tí wọ́n ń bẹ níbí báyìí. Wọ́n lè kí gbogbo àwọn ọba àtàwọn ọlọ́lá barista bàbá wa Sauti. Mo fi kí gbogbo àwa tí a jẹ́ akọrin Islam. Ọlọ́mọ́sá wọlé àná Muhammad. Gbogbo tá a bá ń ṣe, ọlọ́mọ́sá jẹ́ ká bá àná Ọlọ́run pàdé. Wala la ilaha illallah ala Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. Kí má máa lọ, kí má máa waste the time. A fẹ́ lọ́ọ̀chì Kúwà Peter. Allahu Akbar. Àbátájúdí ṣẹ́sọ̀ tún máa kú wà fún àwọn ẹni tù. Masha Allah. Aha, alhamdulillah. Tó, ó ní o. Aha, Masha Allah. Aha, ó náà ní. Aha, ó náà ní o. Níta fẹ́ lọ́ọ̀chì ní alẹ́ yìí ni. Kò wá sí nǹkan kan tí ẹ bá fẹ́ ṣe láyé tẹ́ máa ń fi ànábì lọ́ọ̀chì ẹ̀, nǹkan náà ò ní parẹ́. Gbogbo wa tí a bá máa àjọṣe Sọ̀látùl Fatiha ọ̀kan fún Ànábì wa Muhammad. Ọlọ́mọ́sá wọlé ànábì Muhammad. Ọlọ́mọ́sá wọlé ànábì Muhammad. Tí nǹkan bá lè tẹ́yẹ́yẹ́ tá a mọ bí tá a fẹ́ gbà mọ́, láti máa sọ pé Allahumma salli ala Muhammadin wa sallim. Mo ní táyà bá pè mí láti ìlú ọ̀hún pé wọ́n ti send everything fún wọn tí nǹkan wọn ò ṣe, kò bá jẹ́ Christian, màá ní sábà sọ pé Allahumma salli ala Muhammadin wa sallim. Yóò máa ní àfà, what is the meaning? It doesn't matter. Sábà sọ pé Allahumma salli ala Muhammadin wa sallim. Pẹ̀lú ògùn Ọlọ́run, nígbà tí wọ́n fi wí bí lọ́bẹ̀ lókè tí ń pé Ọlọ́run ṣe ọlọ́mọsá wọlé ní Muhammad náà. Sọláàtù Fatiha aláwọ̀kọ́ ṣe fáwọn Muhammad. Ọlọ́mọsá wọlé ànábì Muhammad. Àfáà Tajudeen Paragon, àwọn náà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nù. Wọ́n sá wọlé gbogbo àwọn tó ti ṣe àwọn nǹkan báyìí, tọ́lọ́mbà wa fi àlùbáríkà sí. Èyí tá a fẹ́ lọ́ọ̀jì lálẹ́ yìí náà, ànábì la kọ́kọ́ wẹ́ fi lọ́ọ̀jì ẹ̀. Wọ́n sá jẹ́ kálùbáríkà kó kù. Ọ̀làlá ilaha illallah. Allahumma salli ala Muhammadin.
الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. الحمد لله. Ọkàn mi balẹ̀ báwọn. Àwọn kọ àwọn ọkọ̀ kan fún mi ní báyìí. Àwọn tí afẹ́kán bá wa ṣíde kó wá bìtà wa. Afẹ́kán bá wa lọ́ǹchì ẹ̀ pẹ̀lú nǹkan tí a bá.
Pẹ̀lú contribution tó tóbi.
Mashallah. So ẹ dákun, ẹ má bínú o, bẹ́ẹ̀ ṣe kọ́ sí má ṣe gbé fún mi náà ní ṣe máa pè é àbíbò ni àbá mi. Àkọ́kọ́ bẹ̀ ni pé nǹkan tí a bá wa tàdíìnì tí wọ́n ṣe, nǹkan kan tó jẹ́ wípé gbogbo wa à ń jẹ, à ń mu. Ẹlòmíín bẹ tó bá kò látàbí kan bá ṣe àìnítọ́jú bọ́dì ni. Kódà gbogbo àwọn tá a ní mọ́tò, ta ní gbogbo ẹ̀, tí Yorùbá máa change oil, kó monitor mọ́tò rẹ̀. The same thing apply fún bọ́dì tí à ń lò náà. Káàbá máa tún ọ́ìlì wa yẹn, ká máa kàbá ká máa tún ṣe, ká máa lo àwọn nǹkan kan bíi vitamins nínú nǹkan tí nísìnyí ẹlòmíì bẹ́ẹ̀ wá nísìnyí, ó ti mú kí níbi méjì àbí mẹ́ta ní alẹ́ yìí. Àbá ó sá ń da ní gbégbé bẹ́ẹ̀ ni bá a ṣe mú ìgbésẹ̀ pé kò dáa. A tún níjà àwọn nǹkan báyìí náà. A ní ìdí action bíi kúwá Peter tọ́jú pé tá a bá ń mú, tá a bá ń lò, kò sí any amount of any quantity of this tá a bá lè mú, kò ní ṣe kankan ní bọ́dì wa. Ìtumọ̀ ẹni fi ṣàlàyé kíní ẹ̀ díẹ̀ fún wa. Ìtàgbò yìí wà fún ó pọ̀ gan-an. Nínú ẹ̀ ni wípé gbogbo ń tá a bá jẹ tó lè fẹ́ affect inú wa, tá a bá ti lè gbé lura pẹ̀lú ògo tọ́lọ́run, pẹ̀lú Ànábì wa Muhammad, àbá ara wa náà yọ kọ̀kọ́ fúyẹ́, yóò fúyẹ́ débi pé gan láìláì wọ́n tó mọ̀ pé o gbé nǹkan lura. Tó bá tó wá di pé tó bá tó wá di lálẹ́ ìgbé, la ilaha illallah, àbá sátọ̀ amú bí ọmọdé ẹ̀yọ kan àbí méjì.
Ó yàtọ̀ sáwọn àgbo roadside.
Ó yàtọ̀ sáwọn àgbo tí wọ́n tà ní etí etí títí o. La ilaha illallah. Àmọ́ ó dìgbà tá a bá mú délé, tá a bá lò ó, ká tó lè mọ pàtàkì kan tí amúdání. Kí má máa torí àwọn kan tá a fẹ́ ṣe pọ̀. Ẹni tí àwọn afáwà tí wọ́n ní kí n kọ́kọ́ pè.
À ń lọ sí ọ̀dọ̀ the first launcher tí wọ́n bá wa launch ẹ̀ báyìí. Kọ́má bínú bá ṣe fẹ́ dárúkọ wọn o. Àwọn barrister wa, our barrister in the house, Mr. and Mrs. Taiwo Hassan. Mr. and Mrs. Taiwo Hassan. Àwọn ni wọ́n bá wa ṣíde. Wọ́n dẹ̀ ti ń gbé tí sí, wọ́n dẹ̀ gbáfẹ́ àwọn Fọlájiyọ̀, wọ́n Fọlájiyọ̀ rárá. Dr. Dragon, bí mo ṣe rí wọn yẹn, táwọn èèyàn ń kí wọn lọ́tún, tí wọ́n ń kí wọn lọ́sì, wò àwọn tó ń tọ́jú wa nìyẹn, àwọn tó ń fún wa jẹ, táwọn fẹ́ kébi ó pa wá, ṣé bí wọ́n ń bọ̀ wá ọ̀gbìn mi ọ̀yà. The first one.
Ẹ̀ka lẹ́nu mọ̀ bóyá Yorùbá lè ká sọ bóyá.
Ẹ̀ka ẹ̀ka ìwẹ̀rẹ̀ kápọ̀.
Àmọ́ ẹ máa fún ní orí ọ̀fẹ́ kan gẹ́gẹ́ bí mo jẹ́ amòfin ìjọba tó ní ẹ̀mọ́ kó iṣẹ́ ìjọba ó lójú nǹkan tí a lè sọ. And
Let us jam our hands together for him. Wàláì, eléyìí tí wọ́n ṣe, ẹ ya fọ́tò, ẹ ya fọ́tò. Ah, kólódé tí mi ní ẹ ṣáà Taragon bọ́ síbẹ̀.
Wá bá mi ya fọ́tò pẹ̀lú bàbá. Ó dá kéèyàn ń pe alálùbáríkà kó wá ṣíde ohun tí wọ́n fi bẹ̀rẹ̀ owó ni lórí. Wọ́n ní the sum of ₦1 million for this launching. Ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn, ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn. Mr. Taiwo, ẹ ní kú, ẹ ní mọ̀nira. Bàbá, kí ni ká ké fún wọn? Ẹ ṣáà ké kankan fún wọn pé ní ká wí fún wọn bẹ́ẹ̀. Wọ́n ká ké fatia fún wọn. Mr. Taiwo, ẹ tẹ́wọ́ fatia tẹ́ bá mọ̀, ẹ ṣáà máa ṣe àmín àti ní àtọ́ lórí Ọlọ́run níjó bàjẹ́. Bisimilahi rahman rahim, alhamdulilayi rabbil alamin, arrahman rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina sirata al-mustaqim, sirata alladhina an'amta alayhim, ghayril maghdubi.
Dean Olamilekan Rahman is known and called Tarragon. Everybody know him as the name Dr. Tarragon. He actually derived the name from the word from his name and is derived from Epe, which is Lagos State. He is born and brought up from Lagos State. Tarragon, as we all know, is a respected human. He respects both the adults and the young one. He has respect for everybody he sees, either in his way or through somebody. Tarragon come from the idea of celebrating his birthday through the idea of his younger brother, which is called Ridwan. His younger brother was the one stood by him, most especially when a gathering like this comes. And last year, he decided to celebrate his birthday, which is 40 years. He said he wants to mark the birthday last year. Alhamdulillah, glory be to God. He made it by celebrating the birthday last year when he clocked 40. Now, he has made it mandatory due to the blessing of God Almighty, who has been his protectors, his guardian through his what? His life. Furthermore, he brought this year birthday with another dimension, which he called, he wants to launch his herbal bitter, which is called Kuwa Bitter. He wanted to introduce the Kuwa Bitter to each and every one of us. He wants to create an awareness of the Kowa Bitters. He wants to make the Kowa Bitters make known to the world. And he has been working very hard in order to make the product a successful one in the market. He wants each and every one of us to know what he has been willing to do, what he is capable to do, and what he is eager to do. Now, he has strived himself in order to make sure the product is well known in the world. And I pray to Almighty Allah to make the product a successful one in the market. I pray to Almighty Allah to make the product a well known to everybody in the world. Àwọn Yorùbá wọ́n lẹ́ni tó bá sọ òyìnbó nílé àná, òun náà ló máa tú. Orúkọ èmi tí mo ń sọ̀rọ̀ ni Alhaji Abdullatifi Ibrahim. A wà ń bí torí ẹnìkan orí.
Ojú bàbá mi Olúborí Gold. Ọlá Quran, ọlá Nàbí lẹ́ ń jẹ. Ẹ wò bàbá bí wọ́n ti ń ṣáì ẹni tí o.
Àmín.
Thank you, thank you very much. This is a short introduction. Ẹni tá a bá dákọ nínú àwọn tí ó wà bí kó má bínú. Ọlọ́mọ wa ní bá ṣe ń dákọ wa lọ. Gbogbo ẹ̀yin bouncers, I recognize yín. Gbogbo àwọn ọmọ kọ́ba wa, Ojútólé TV àti gbogbo àwọn tí wọ́n wá bẹ́ẹ̀ kọ́ lọ́n kó wa dúpẹ́ fún yín. Sàwùtí dídí, Sàwùtí àgbà, bàbá wa olótú, àwọn ní àwọn náà ń ṣètò sẹ́ni Taragon àti olótú kan náà ni wọ́n. Bàbá Sàwùtí ni àti Taragon. Bẹ́ẹ̀ bá bàbá wa tí wọ́n ń wọlé yìí, bàbá wa SSS, Professor Emeritus, bàbá wa Asauti àti Taragon, ẹ̀rí pé wọ́n jọra wọn díẹ̀. Inú ẹbí kan náà ni wọ́n lẹ́pẹ̀ẹ́, ọmọ ìyá kan náà ni wọ́n lẹ́pẹ̀ẹ́. Taragon ọmọ ẹ̀pẹ́ ni. Bàbá wa Professor Emeritus, bàbá wa Sauti, ẹ̀pẹ́ làwọn náà. Ọmọ wa kí bàbá wa kí ọmọ ní. Ọlọ́run kó bá wa dúpẹ́ fún bàbá wa Asauti. Bá a ṣe rí wọn lánàá, dáwọ́ tó pé àmì àwọn àdè wá ṣáṣẹ́ wà lù ìṣá wọ́n wà lù yìí. A fi àsìkò yìí náà fi recognize àwọn five star. Èmi náà wà lára wa. Oh, five stars, we have been doing great. Ọ̀kan ló wà ní ọlọ́mọdé awọ́kùn báyìí, ọlọ́mọdé ajákú.
Àmín.
Sir Ismail Hassan KB Abdullateef is also one of us, àti èmi náà àti Taragon tó ń ṣe lónìí. Thank you, thank you very much once again. Ẹ jẹ́ kí á pàtẹ́wọ́ fún ọlọ́jọ́ bí ọlọ́jọ́ bí lọ múra. Mr. Hem Sahid, you are welcome to this meet. Mrs. Perpetulia. Perpetulia, perhaps they have changed their seat. We also welcome your presence. Permit me to also recognize the presence of our lovely couple. Last year, they were together, and we thank God they are here together this year. We will find together by the grace of God in our midst next year. Mr. and Mrs. Hassan. Mr. and Mrs. Hassan. Miraj, thank you very much. Mr. Hassan is one of the five stars. And the celebrant today, Tajuddin Dr. Taragon, is also the five stars. We welcome your presence. Thank you for coming. We also welcome Sir Sadiq. Is in our midst with the dread, the fine guy. Thank you for your. We also welcome Mr. Ismail Aribidesi. Thank you for your time. Permit me to say this. We have scholars. We have scholars in our midst. The celebrant of today is a scholar. He has this attitude. He is very diverse. Kí ló ń pè English yẹn? Kí ẹ wà versatile. You find him everywhere. You find Taragon everywhere. Taragon is just like an MTN connection.
Allah.
It's everywhere you go, you find Taragon. So we, in our midst, since Taragon is a scholar, we are welcoming our scholar. Let me take it from my beautiful sheikh, my handsome sheikh brother, a sheikh, Sheikh Khatibi Alami, Sheikh Khatibi, thank you for your presence. Bàbá àgbà, Ọlọ́run níjó bàjẹ́.
Àmín.
A máa dá sí i.
Àmín.
Àtẹ̀yìn àti gbogbo ẹ̀yin skọ́ọ̀dì yín, ẹ máa dá sí i.
Àmín.
Ẹ ní jò tó tẹ́ bá jò, àdánwò ni àní ṣe é mú.
Àmín.
Thank you for your presence.
You highly welcome.
Bí àti gbogbo àwọn jama wọn. Also, our sheikh in our midst, Sheikh Abdul Latif Muhammad Khalid.
All the way from Apapa, we were here together last year. He was the one that led the prayer, a special prayer for the celebrants of today. And the prayer has been answered. You can see the turnover from last year till date. Thank you for your presence. He was the first on our attendance to present here today, all the way from Apapa. Bàbá wa gbà, ẹ ṣá ẹ bá gbọ́dọ̀ tóbi fún wọn.
Allahu Akbar.
Ẹ̀yin lẹ kọ́kọ́ dé, ẹ̀ẹ́dẹ̀ tún bínú. Gbogbo àwọn tá a pè tí wọn gbọ́ yé, ẹ̀yin gbọ́ yé. Ẹ ṣe púpọ̀ pẹ̀lú àsìkò tí ẹ fún wa. Ọlọ́run kó bá wa dúpẹ́ fún.
Àmín.
I am with the Shuyuk now, Shuyuk, the Sheikh, the Alfas. Permit me to also mention my Shuyuk, Gbogbo Lekki. They are also here in our midst. Starting from our sponsor of this program, the Arif, Asheikh Muhammad Mubarak. Al-Mubarak Foundation is here with us. Baba Al-Mubarak. Thank you, thank you very much for your time. Àwọn èèyàn dáwọ́ tún pé ní ṣé bàbá ń bọ̀? Ṣé o Kamil? Ṣé o Kamil? Ẹ wá ní ká fọkànbalẹ̀. Ẹni wọ́n ń bọ̀. Bàbá wa wọlé dé. Bàbá náà máa bá wa sọ̀rọ̀ ìyànjú àdúpẹ́ àtilé àtọ̀nà yìí ò ní bàjẹ́ o.
Àmín.
Home and abroad, Al-Mubarak Foundation, Ọlọ́run àjọ máa dàgbà sí.
Àmín.
Ẹ ṣé gan, ẹ kó dìde. Ẹ ní kábùkù láíláí.
Àmín.
Online, ẹ ní kábùkù online.
Àmín.
Ẹ bá ṣe amínà fún wọn.
Àmín.
Ẹ sì ní kábùkù virtually.
Àmín.
Physically.
Àmín.
Ẹ ní kábùkù láíláí.
Àmín.
Mo kí bàbá wa tí ẹjọ́ wọlé nínú àwọn gbanigbani tá a máa ń wá ń bá ní gbogbo gbà, tá a bá ti wá ń bá wọn, wọ́n ń gbà wálẹ̀. Wòlíì Ọlọ́run tó farapamọ́, bàbá wa gbà ẹlẹ́wù ẹ̀tù, Ọlọ́run kó bá wa dúpẹ́ fún wọn. Àwọn náà wà pẹ̀lú wa níbí, wọ́n jọ wọlé papọ̀ pẹ̀lú àwọn afáwa Al-Mubarak. A lọ sọ́dọ̀ the founder of Al-Mubarak Foundation, ẹni tí Ọlọ́run fi ó fi ṣàánú Taragon, táwọn náà dẹ̀ jẹ́ ọmọlúwàbí fún Dr. Taragon Rìdọ́ àti olórí. Ẹ wo ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ibi tẹ́ wà yẹn ti búlọ́ọ̀kù ibi tí mo fẹ́ máa rí. Dr. Taragon, ìwọ fẹ̀mí ẹ̀ balẹ̀, wọ́n ti ṣíde dáadáa fún ẹ, wọ́n dẹ̀ ti tẹ̀ ẹ́. Bàbá wa Sheikh Muhammad Taofik Al-Mubarak, ọ̀dọ̀ yìí là ń bọ̀ wá, ọ̀dọ̀ yìí náà láti gbé. Ẹ̀yin náà dẹ̀ ní Taragon, Taragon lẹ́yìn, ọ̀dọ̀ yìí la fẹ́ ti gbọ́ èyí tẹ́ fi lọ́ọ̀chì ẹ̀ sá. Adẹ̀wò wa kó jásí pé ní páàkì yìí, orí àga yìí náà lẹ́ẹ̀ máa ti wá gbà á. Bàbá wa Sheikh Al-Mubarak, wọ́n ní kí bàbá náà máa bọ̀ wá pẹ̀lú àpọ́nlé àti ọ̀wọ̀ àti tẹríba. Wọ́n ní kí n má jẹ́ kí wọ́n ó dìde. Wọ́n ní ó dáa bí olówó bá fẹ́ náwó fún àwọn olówó ẹgbẹ́ ẹ̀, ọmọ yìí bá ń gbé bàbá wa Al-Mubarak kò dìde pẹ̀lú nǹkan kan.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ما شاء الله.
ألا إن أولياء الله
لا إله إلا الله.
لا خوف عليهم ولا هم يحزنون.
Ẹ wo bàbá bọ̀ wá bá wa sọ̀rọ̀ níwọ̀nba.
ما شاء الله.
Ẹ má tí ì wọlé tẹ́yẹ́yẹ́.
Ee.
Ẹ orú ogun bàbá.
Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Èyí tí tábàkàn dálẹ̀ yìí, ó le púpọ̀.
Hayakum Allah.
Nígbà tí ẹ̀ wá ń jẹ ẹja látìrù.
Ẹ ń jẹja látìrù.
Èèyàn ń jẹja látìrù. Orí sì lọ ti máa ń bẹ̀rẹ̀ ẹja tí wọ́n bá fẹ́ gbádùn rẹ̀.
Orílẹ̀ yìí náà ni. Bàbá, kí lè bá a fi lọ́ńchẹ̀ orílẹ̀ yìí náà.
Ẹ̀ àtẹ̀yìn.
Ẹ jẹ́ gbé Ọlọ́run tóbi. Ẹ wá máa ń pàtẹ́wọ́ fún bàbá, ẹ máa ń pàtẹ́wọ́. Kò sí láì fi mi ká pàtẹ́wọ́ ẹni tó bá ṣe rere. Bàbá wa, the pioneer, the proprietor of Al-Mubarak Foundation, bí wọ́n ṣe ń ṣe fara lé ni wọ́n ń ṣe fara oko. Bàbá wọ́n tún ṣe bẹ́ẹ̀ ṣe ní kí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe dárúkọ wọn. Wọ́n láwọn gbé orílẹ̀ yìí náà ẹ̀ ń ṣèrù. Wọ́n ní the sum of ₦200,000 àwọn fi lọ́ọ̀nì kówá bìtà náà kó máa lọ bẹ́ẹ̀. Ẹ̀ adúpẹ́ o, bàbá wa Mubarak, gbígbàdúrà tọ́lọ́ ti fi sọ́dọ̀ yín, táráyé wá ń sáré wá bá Ọlọ́run nígbà kú lọ́dọ̀ yín o. Ẹ ṣé púpọ̀, thank you very much, jazakumullahu khairan. Náà nísìnyí à ń lọ sọ́dọ̀ ẹ fún wọn ní àkáǹtì Taragon rìdọ́, fún mi ní àkáǹtì yẹn tó ha lórí àbó ha lórí àwọn tá a ti dákọ yẹn, wọ́n lọ sọ́dọ̀ wọn. Tó bá ti dọ́dọ̀ wọn, wọ́n máa tẹ̀ sí lọ́wọ́ kan náà. Àkáǹtì yẹn ni mo kọ síbí tó ti rí ẹ̀hẹ́n, òun ni mo kọ síbí, òun ni ẹ̀yà kọ kalẹ̀. Àfa wa láti Lẹ́kì, Asheik Ẹlẹ́wù Ẹ̀tù, kọ́mọ́bínú bí mo ṣe rárá pé yẹn. Ẹ wò ó, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Bàbá, Ọlọ́run ò ní jáfi ṣàwátì. Ẹ ṣe bẹ́ẹ̀ ti dúró tì wá. Ẹ wá ṣàìsùn nírú ìjókòó yìí láti Lẹ́kì. A àmọ̀rírì yẹn o. Gẹ́gẹ́ bí àyè yìí, èló ni kí rírọ́ lọ́ba ń bá wọn, wọ́n á dẹ̀ ṣe lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n mọ̀ wípé ní àwọn eléyìí wọ́n ń tẹ̀ ẹ́, ó dẹ̀ wọlé. Àwọn tiwa nìyẹn. Kílẹ̀ pé five six, àwọn tí wọ́n kọ́kọ́ gba VIP, the five seats for the VIP, àwọn ni wọ́n kọ́kọ́ gba 250K. Wọ́n jókòó pẹ̀lú fọkànbalẹ̀. Ẹ tí gbẹja síbẹ̀, wọ́n ń bọ̀. Ẹ rí bẹ̀lígàn, ẹ ti gba VIP 250, ó kéré nínú tẹ́ máa ń tẹ̀. Ẹ má dì mí lójú. Bọ̀bọ̀ yìí bó ṣe wà yìí, ó máa tẹ nǹkan tó dá síbí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó yá, èló ni ká announce? Má bẹ̀rù. Ẹ o, èyàn máa ń polówó lé mi. Ó dà, mo fẹ́ súnmọ́ wọn tán yẹn torí tá ń tà ní tá ń polówó. Ẹ Fadékẹ́mi, Fadékẹ́mi, wọ́n máa ń gbé kínní yìí, wọ́n máa ń gbé dání, ó fi tiẹ̀, wọ́n máa lọ bẹ̀ yẹn. Ta ló jòkó níwájú wọn yìí? À ń gbowó lọ́wọ́ wọn lọ́wọ́ náà, ṣẹ́wó ṣẹ́wó padà sí. Bẹ̀língàn látọ̀dọ̀ tí.
Àwọn five star.
Mo bẹ lọ́run sátìrà mọ́ ní ìjọba rẹ̀. Kó bá mi fi dágbéga padà fún yín. Kásìbì kú kalẹ̀ níbẹ̀ yẹn tí gbogbo mú ṣe. Bẹ́ẹ̀ Lọ́lí bíjẹ́ ẹkú kalẹ̀ níbẹ̀ Saoty kìí. Michael Yukiri tán ní ẹkú kalẹ̀ níbẹ̀ Saoty kìí. Mr and Mrs Abdulateef ẹkú kalẹ̀ níbẹ̀ Saoty kìí. Madam Adunni ẹkú kalẹ̀ níbẹ̀ Saoty kìí. Ó wà ní ọ̀gá ẹkú kalẹ̀ níbẹ̀ Saoty kìí. Ẹ̀tọ́ torí ẹ̀ ṣe àìsàn. Gbogbo ẹ̀yin tí mo dárúkọ wọ̀nyí, ẹ tó torí ẹ̀ ṣàìsàn. Ẹ má jẹ́ kí n jáde lásán. Tààrà kan ìwọ tó gbé mi jáde, ó ti mọ̀ pé ó ní àwọn tó máa ra ẹ̀ka lẹ̀ níbí ni. Tajudeen mi, ọlọ́rọ̀ mi, ọmọ ìlú mi, ọmọ ìyá mi, àkọ́bí mo rọ́mọ ìlú mi, ọmọ ìyá mi, ẹgbẹ́ oníkúra ní tiwa. Tàràgán ẹgbẹ́ oníkúra ní tiwa. Kátìbí abẹ́ máa naturalize ara yín sẹ́pẹ̀. Torẹ́pẹ́ oníkúra ní tiwa. Ṣé o Khalid kú kalẹ̀ wẹ́lẹ́? Owó Al-Mubarak ni mo fẹ́ kọ́kọ́ gbà. Torí mo fẹ́ kó de òní kó lálùbáríkà gidi ni. Ni mo ṣe fẹ́ kọ́kọ́ bó àlùbáríkà. Orí ni, orí ni. Al-Mubarak orí ni, orí ni. Èmi táyé ẹ̀rọ ìgbà orí ni. Àwọn bẹ́ẹ̀ ni, gbàgbé sáré báwọn gbàgbọ́ bẹ́ẹ̀ ni ìwọ̀n
Orí
bẹ́ẹ̀ ni kátó sáré. CEO Arif Àṣeyìfúta òfin mi, ó ti pẹ́ kí iṣẹ́ náà o. Aláwòrán àrùbá nínú àǹfààní tó ti rí tòun ṣe. Àwọn olómi Mubarak Foundation. Àṣeyìfúta òfin mi ṣe. Gbogbo èmi ti lálùbáríkà alálùbáríkà tí èso wà lọ́wọ́. Ó olúborí olówó ìgbésàyè yóò wá dé orí ní àwọn bíbá ẹni ká tó sáré báwọn tó bẹ́ẹ̀ ní ìwọ̀n orí ní orí ní òbísáyé yẹ wá dé lọ́wọ́ orí ní àwọn bíbá ẹni ká tó sáré báwọn tó bẹ́ẹ̀ ní ìwọ̀n. Mr. and Mrs. Taiwo Barrister Asani Akọ́mọ méjì Asani Barrister Asani wíwí lójúrojú Taiwo èjì lójú ya Asani ọbẹ̀ kì í ṣí bẹ́ẹ̀ kẹ́sẹ́ ìyẹn tó fẹ́ sẹ́ méjèèjì bẹ́ẹ̀ ó fẹ́ sílẹ̀ aláàkísà ó sàlá kìsà tó nípa aṣọ. Ọmọ méjì kan ní bábí èjì ló wọlé sọ́mi ẹ̀bá kí ẹkún jọbí agbárí ìdúró fúnfún ó ní gbogbo kí n bá ẹ délé ó ní kí mi kí n padà lẹ́yìn ó lẹ́gbẹ̀ẹ́ tí inú ẹ̀ bá dá ẹnu jọ̀bí máa ń wá wá.
Láti ìtàn ni mo fi ṣàdúrà fún. Fìdúnìyà asánàtà ni mo fi ṣàdúrà fún. Wàfíì àkìrà tí asánàtà ni mo fi ṣàdúrà fún. Ó sanwó tààrà gbọ̀ngàn dájú nínú. Ó sanwó tààrà gbọ̀ngàn dájú nínú. Agbọ̀n aráàlú aṣọ̀gbọ̀n. Lẹ́ni ìfọ̀n àrọ̀gbọ̀n kásìkò gbogbo mọ́ṣẹ́. Kásìkò sanwó olólùfẹ́ ara mi. Kásìkò olólùfẹ́ ara mi. Ó sanwó àṣìṣe. Kásìkò olólùfẹ́ ara mi. Náwó ọjọ́ òkú. Àmì ọ̀rọ̀ bá ìjọba jáwá gbìyànjú gbogbo mọ́ṣẹ́. Àlè ọ̀bá. Àlè ọ̀rọ̀ bá ní o, àlè ọ̀rọ̀ bá ní, àlè ọ̀rọ̀ bá ní o, àlè ọ̀rọ̀ bá ní. Ìjọba jálẹ̀ ló mọ̀ ṣe àlè ọ̀rọ̀ bá. Àlè ọ̀rọ̀ bá ní o, àlè ọ̀rọ̀ bá ní. Àlè ọ̀rọ̀ bá ní o, àlè ọ̀rọ̀ bá ní. Ìjọba jálẹ̀ ló mọ̀ ṣe àlè ọ̀rọ̀ bá ní. Àlè ọ̀rọ̀ bá ní o, àlè ọ̀rọ̀ bá ní. Àlè ọ̀rọ̀ bá ní o, àlè ọ̀rọ̀ bá ní. Ìjọba jálẹ̀ ló mọ̀ ṣe àlè ọ̀rọ̀ bá ní. Àlè ọ̀rọ̀ bá ní, àlè ọ̀rọ̀ bá. Ìjọba jálẹ̀ ló mọ̀ ṣe àlè ọ̀rọ̀ bá ní. Èèyàn kásìmí o, gbogbo mo ṣe.